يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، وألبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي، بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وقل لي يا مولاي في موقف الحشر، وقل لي يا مولاي في موقف الحشر. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, atọ́rọ̀kẹ́ atọ́rọ̀gẹ̀ fún iṣẹ́ ńlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run àtọ̀lọ̀ Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá Ànábì àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ ìpínlẹ̀ Alkiyama. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tó tún sọ wá di òní lórí ètò wa èyí tá a fi ń dára wa lẹ́kọ̀ọ́ nípa n tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó àti ìdílé mùsùlùmí. Àbí Ọlọ́run ọba, gbogbo àtà ń wí àtẹ̀yìntẹ̀ ń gbọ́, Ọlọ́run jẹ́ ṣe wá láǹfààní láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Àwọn tó so onígbọ̀wọ́ ètò wa tẹ́níkíládà rẹ̀ kó mọ́ lọ bá àwọn òbí àwọn méjèèjì, kọ́lọ́n kó mọ́ sábà kẹ́ àwọn òbí wọn náà, kọ́lọ́n kó bá ṣe wọ́n lẹ́ni àlùjánnà.
آمين.
Gbogbo ọ̀nà tẹ́nìkọ̀ọ̀kan wa náà tá a gbà lókù lọ́rùn, kọ́lọ́n kó mọ́ sábà kẹ́ gbogbo wọn papọ̀. Gbogbo àti ó bá yá fáwa náà, kọ́lọ́n mọ́ ṣàjẹ́ ká kú lórí Islam, kọ́lọ́n mọ́ ṣàjẹ́ ká kú lórí sunnah Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. A tún fi dédé àsìkò yìí, a tún fi dúpẹ́ fún àwọn tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò wa yìí, Kéré FM. Àlékún dáadáa, àlékún ẹ̀mí gígùn àtàláfíà ara, kọ́lọ́n kó bá wa ṣe fún wọn.
آمين.
Gbogbo táwọn náà ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, kọ́lọ́n kó mọ́ ṣàṣe fún wọn, kọ́lọ́n kó má dùn wọ́n ládàá àwọn oore tá a bá rí níbi prógámù yìí. Ní ìtẹ̀síwájú pẹ̀lú àwọn hadith ọlọ́kan-ò-jọ̀kan tá à ń bá lọ nínú tírà Bulughul Maram min Adillatil Ahkam, bí tí àfáà ti mú àwọn hadith wa lẹ́yọ kọ̀ọ̀kan nípa n tó ní ṣe pẹ̀lú ìgbéyàwó. Ní òní, pẹ̀lú ògo Ọlọ́run, á tún máa ka hadith mi. Àwọn àfáà wa Sheikh Saad Sarumi, wọ́n ti wà nínú stúdíò pẹ̀lú wa, kọ́lọ́n kó bá ṣe ní ọ̀rùn fún wọn. Tí àwọn bá ṣe tiwọn tán, wọ́n ka àfáà wa Abdulsalam Aládòdó tí wọ́n bá wa sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy. Gbogbo àwa tí a bá ní ìbéèrè nígbà tásìkò bá tó, àbáwá tá a ní contribution tá a dá sí àwọn nǹkan tí a bá discuss lónìí, ẹ dákun, ẹ jẹ́ ká múra kalẹ̀. Tó bá ti tásìkò, inshallah, á fún wa ní á sì ojú òpó lẹ̀ tá a fi lè mọ̀ pé wọlé. Kọ́lọ́run ọba kó ṣe ní ìbálẹ́jọ́ dáadáa fún gbogbo wa láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alqiyama.
آمين.
Bismillah.
الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه بعد. السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Ọpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba àti ọlá rẹ̀, èyí tí mo sì fún Muhammad sallallahu alayhi wa sallam الملأ الأعلى عند الملائكة, yẹn bí àyè tó gálọ́dọ̀ màláíkà, ọlọ́ba bá ní Muhammad. Àṣẹ́kùbọ̀ àṣọlá kò bá wọn sọ̀hábà, kò bá wọn tábìín, kò bá wọn tábì tábìín àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ̀nà anna Muhammad sallallahu alayhi wa sallam tó fi dọjọ́ alqiyama.
Àmín. A dúpẹ́ fún Ọlọ́run Ọba tó fún wa ní àǹfààní tó pàdé ní èní.
Alhamdulillah.
Alhamdulillah, láti lè máa tẹ̀síwájú nínú kìtàbù Bulugul Maram tí a ń kà min Adillatil Ahkam tá n kà fúnra wa. So ní ọ̀sẹ̀ tó lọ, a sọ̀rọ̀ nípa nìkáwù ṣìgáàrù. So a ṣàlàyé ń parí, a sì mọ̀ pé nínú àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ nǹkan haram ni. Kí wọ́n pé èmi ń tèmi ò yín fún ọlọ́mọ ti tèmi, wọn náà fún mi lọ́mọ títí ẹ.
Marriage trade by barter.
Bàbá àmọ́ o àníjọ san sàdáàkì, ìbí fún mi ọmọ mi ń sàdáàkì, ọmọ tẹ̀lé náà ní fún ọmọ tèmi náà ní sàdáàkì. Tó àìtó àníjọ fún wa sàdáàkì.
Kò ní sówó ń bẹ̀.
Ní sówó ń bẹ̀. Bàbá ò ní ọkọ bàbá yìí pé bàbá alákọ̀ọ́kọ́ kò ní tó fẹ́ fẹ́ ọmọ obìnrin tí ń bẹ lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀, kò ní sàdáàkì fọmọ ọ̀rẹ́ rẹ̀ lóbìnrin. Ọmọ tó bákan náà, bàbá tó wá fẹ́ ọmọ bàbá ti tọ̀hún náà tó náà fẹ́ ọmọ rẹ̀, òun náà sàdáàkì fún ọmọ títẹ̀mí náà lápèjú
Ìgbéyàwó pàṣípàrọ̀.
Pàṣípàrọ̀, ìgbéyàwó pàṣípàrọ̀, jazakumullahu khairan. So tí wàá ní sí sàdáàkì ń bẹ, àwọn ń ṣàlàyé pé tí sàdáàkì bá ti wá wà ń bẹ, ọ̀rọ̀ ti parí. Tó ń pé tó Sàrọ̀ mọ́ tó ń pé fankihu ma taba lakum minan nisa.
Kì í ṣe haram mọ́ nù.
Ẹ kó mọ̀ ọ̀rẹ́ rẹ bá wù ọ́, òyìn rẹ̀ ṣe pọ́blẹ́mù. Náà èmi náà sì ní ó sì wù mí kó máa ṣe bí náà sì fọmọ rẹ̀ yìí náà bá ẹ bá ti gbọ́ra yín yé, ọ̀ sà ti fún sàdáàkì kóun náà fún ní Wọ́n tó wà ní sàdáàkì ń bẹ, ibi tí wàhálà wà nánu.
sàdáàkì.
Àwọn onímọ̀ ni pé ìlà tánàbí fi ṣe ìlà tó náhàyè náà nìyẹn. Ìlà tó náhàyè tánàbí sọ pé ayá bọ̀ kọ́ nǹkan báyìí fún yẹn ẹ̀ bọ́lọ̀ ṣe. Tó ní pé àìní fún sàdáàkì fún ẹni òun gangan. Tí o bá di sí ìhun bẹ́ẹ̀ mọ́, pé kí ni o, wọ́n ti di aláàlẹ́ padà fún un.
Irú eléyìí náà nínú àwọn àǹfààní tí ẹ̀yin àfa ẹ̀ máa ń ṣe fún wa níbi irú àwọn hadith báyìí. Torí pé àní sọ pé à ń sọ̀rọ̀ ìgbéyàwó, tọ́rọ̀ àkídà bá jáde bẹ́ẹ̀ ká má mú jáde. Ẹ̀yẹn wo nìkáhù ṣìgáàrì tẹ́ ń sọ yìí nìsín. Ẹ̀ẹ́n tó ṣúọ̀ jù ni pé kò fẹ́ sí àyà kankan nínú Al-Qur'an nípa rẹ̀. Ànábì sallallahu alaihi wasallam lórí pé wọ́n ń ṣe, ó sì harrama rẹ̀ fún àwọn èèyàn. Ṣé n tó fẹ́ jọ náà kọ́ ń pé ànábì náà lè ṣòfin inú ẹ̀sìn?
Ó ṣe rí náà nù. Nígbà apá ní àwọn
Tọ́lá lómi ò ní pé ànábì ò lè ṣòfin, pé ànábì sallallahu alaihi wasallam pé òjíṣẹ́ ni tá a bá kàn rán.
Bọ́lá Ọlọ́run ni pé Ọlọ́run sọ pé ànábì Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run bá ó fi ránṣẹ́ sí i. Àbí ọ̀pọ̀ ni tọ̀ òjíṣẹ́ Ọlọ́run ọba ànábì Muhammad sallallahu alaihi wasallam tí ó pamọ́. Tó bákan wá ní.
Tó ẹ pé téèyàn bá gbà pé òjíṣẹ́ gan ni, ìyẹn ti di kèfèrí.
So nǹkan ànábì wa ni ó ní wa ma atakumur rasulu wa ma nahakum anhu Ayé náà nù Kùránì.
fakhudhuhu fantahu.
Ma atakumur Rasul. Kódà bí ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yìí dé. Ìkan nínú àwọn sàhábà, so Abdullahi bin Mas'ud ni sàhábà náà. So ọwọ́ obìnrin kan wá bá nípa pé bàtàrà níbi sọ pé ẹ̀pá ní sọ pé la'ana Allahu al-wasila wal-mustawsila. Ọlọ́run ló wọ́n ṣépè gbogbo obìnrin tí ń bá máa ń fi ń kún fún yàn. So àtẹni tí wọ́n ń fi ń kún fún àwọn méjì, ẹni èpè, ẹni làánà Ọlọ́run ọba ni wọ́n.
Ẹni tó gbórí rẹ̀ kalẹ̀ pé ká máa sọ̀rọ̀ fẹ́ẹ̀kì máa attachment mùsùlùmí lóbìnrin.
àtẹni tí wọ́n wọ́n sọ fẹ́ẹ̀kì tó attach wọn máa Ànábì ní ẹni èpè ní Ànábì Ọlọ́run ó gbé wọn jìnnà sí tẹ́ ń pè ní èké wọn Ọlọ́run ọba. So àwọn èèyàn sì ń ṣe é dísìn náà, Ọlọ́run ṣàánú wa. Àmọ́ Ànábì sọ pé Ọlọ́run láàánà rẹ̀ tó gbé wọn jìnnà sí. Bàtọ́ wọn sọ bẹ́ẹ̀ pé wọ́n ní pé wọ́n jọ ń sọ̀rọ̀ láàrin àwọn sàhábà náà ni o, láàrin àwọn sàbíyá àti mìíràn obìnrin sàbí àwọn bá Mas'ud. Níbo ló wà nínú ló wà wọ orí Ó wà nínú Quran ọ̀nà.
nínú Quran.
Tí wọ́n rí bọ́lọ̀ ń sọ wọn pé àbẹ̀ ọ̀sẹ̀ ọ̀nà lówó Quran wà gbogbo Quran yányá, olóhùn orí ń tọ́jú ọmọ bẹ́ẹ̀ o. Olóhùn orí bí Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ pé kéèyàn máa fi irun, kéèyàn máa fi irun kún un.
Kéèyàn wá sọ pé Quran nìkan làwọn gbàgbọ́.
Quran sangiliti.
Sunna Nabi, hadisi tí ò bá ti sáyà fún inú Al-Quran.
Nílò ẹgbẹ́ àwọn ẹni tó bá ti ń sọ báwọn ń sin
Gẹ́gẹ́ báwọn kan ṣe ń sọ̀rọ̀ ọ̀rọ̀ jímù pé kò sínú Quran.
Etí bèbè àánú nù ni. Mọ̀ an yakuna lahumul khiyara min amr min amr. Tó ní pé bàtà wọn ẹnìyẹn wọn sọ pé lọ́wọ́ wọn à ń lọ tún kàṣẹ́. Àní mo ti wo mo wọlé tó kéde lè báyìí rí ń bẹ. Wọn nígbà tó ń ka Kùránì lọ so orí ń bẹ yìí pé wa ma atakumur rasulu fakhudhuhu. Tó bá mẹ́ pé alẹ́ bí Ọlọ́run ní gbogbo táwọn bá mú àfọ̀ yányán. Ẹgbàá.
Àwọn verses tó empower Nabi sallallahu alaihi wasallam láti make law.
Ànábì gẹ́ fún ara rẹ̀ náà, òun náà lè sọ òfin. Àbá sì túmọ̀ pé wa ma yantiqu anil hawa
in huwa illa wahyun
yuha. So Ànábì sọ̀sọ́lá kò ní sọ òfin kan, kò ní wí nǹkan kan, wáàyí náà ni.
Yóò máa jẹ́ gbogbo táwọn bá wọ hadith Ànábì tẹ́rí òun pẹ̀lú ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, ẹ̀sìn báyìí, gbogbo ẹ̀yán yẹn Ọlọ́run ní pàṣẹ rẹ̀ fún Muhammad.
Kí wọ́n sọ pé Kùránì nìkan lòun ó gbàgbọ́, òun ò ní gba hadith gbọ́. Bí ìgbà tí ń sọ pé wọn Ọlọ́run ò rán Ànábì iṣẹ́ náà nù, yóò bá tawhid jẹ́ báwọn.
Bẹ́ẹ̀ ni.
Torí àwọn kan ń sọ láwùjọ wa nísìn.
Yóò tún wá kó yóò tún wá sí tó pọ̀ ní ìwọ̀ fún ara rẹ̀, yóò fi àjẹrà rẹ̀ gan. Tó mélòó mélòó wọ̀ ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣe nínú ẹ̀sìn dẹ́pẹ́ Ànábì ló ṣàlàyé rẹ̀ fún wa. Yóò fi ayé, yóò fún ayé mara rẹ̀ báyìí ti fẹ̀ tóun, yóò wá fún pípẹ́ mara rẹ̀ látàrí pé kí ni kò fẹ́ tẹ̀lé àná àdìsá ní Muhammad sallallahu alaihi wasallam. So mo pé Ànábì ma atakumur rasul fakhudhuhu, nítorí bá ti fi hàn Ànábì, gbogbo tó lọ́n fi hàn Ànábì ẹ̀dì máa, wa ma nahakum anhu fantahu. Àkọọ́lẹ̀ ni pé gbogbo táwọn bá kọ̀ fún yín pé jìnnà sí eléyìí ọ̀dà tá a rí nínú àdìsá ní Muhammad tó lálàáfíà tí èsì ìtọ́ àwọn èèyàn kan nàbí tí wọ́n hun tí wọ́n ti máa nàbí ìpè sì ìpè ń bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀ pé man qala ma lam aqul falyatabawwa maq'adahu minan nar.
tí wọ́n hun
Ẹni tó wà ní sọ tẹ́lẹ̀ ànábì òwe falyatabawwa maq'adahu minan nar.
Man ta'ammada alayya kadhiban.
Man ta'ammada alayya kadhiban falyatabawwa maq'adahu minan nar. Tó ìwà man qala ma lam aqul falyalij an-nar. Ẹni yóò tó bá ti wí ní tẹ́lẹ̀ ànábì ò bá ti wí falyalij an-nar. Wọn bá kọ́ ya sí kí o kọ́ ya mọ kó wọnú náà fún ààrẹ.
Àwọn àfáà tó ti wá ṣiṣẹ́ tó pọ̀ lórí eléyìí láti pé bá ṣe dá hadisi tó jẹ́
lálàáfíà máa èyí tẹ́ pé tó jẹ́ dọ̀ọ́yìn fún àdàmà tó pé kò sí bá ti wá hadisi náà Tó yẹ kó o béèrè ni pé ẹ̀kọ́ bá wọn sáàdì sí wọn sà lálàáfíà tó sáàdì sọ yìí ni àwọn lálàáfíà tó sọ authentic ní hadisi ni sí kò wí kàdí ọ̀ alhamdulillah máa fi sẹ́lẹ̀ lókun pẹ̀lú ẹ̀.
kò sí rújú nínú ẹ̀sìn Islam.
Tó ní pé àánú Muhammad sallallahu alaihi wasallam òun náà máa ṣe kí ni o, a máa ṣòfin
nínú ẹ̀sìn.
Bọ́lá wọn gángan ṣe kí ni máa ń ṣe òfin àti pé òfin ànábì náà tó wá ní náà òfin Ọlọ́run ọba tó pé wa ma yantiqu anil hawa
in huwa illa wahyun yuha.
Ní pé náà Ànábì sallallahu alaihi wasallam kan tó ń pè ní shigar, pé à ń pé à ń fẹ́ pé mo fẹ́ fọ́ Márèjì pàṣípàrọ̀ ànábì kọ̀ fún wa àti sọ̀rọ̀ nípa rẹ̀ ní ìjẹ́jọ́.
Márèjì pàṣípàrọ̀.
Lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bá subhanahu wa ta'ala, àdìsí àfáwà Ibn Abbas radiyallahu anhuma wọn la fẹ́ ká. So àfáwà ìgbà kakọ́kọ́ kan ní káwá sọ̀rọ̀ ní sókè nípa ọmọ Abbas radiyallahu ta'ala anhu. Bismillahir rahim. An Ibn Abbas radiyallahu anhuma anna jariyatan bikran atat an-nabiy sallallahu alayhi wa sallam وذكرت أن أباها زوجها وهي كارهة وخيرها رسول الله صلى الله عليه وسلم.
Sallallahu alayhi wa sallam.
رواه أحمد وأبو داود وابن ماجه وإلا بالإرسال. Now وما منه يقول صحيح ولا غيره. Nípa bọ̀ abẹ́. Ẹni tó bá hadisi wa wá lẹ́ni wọn ní ọmọ Abbas radiyallahu ta'ala anhu, nínú àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ṣe ríire pẹ̀lú wípé wọ́n jẹ́ ẹ̀já náà Muhammad
sallallahu alayhi wa sallam.
Wọ́n jáde nínú mọ̀lẹ́bí ànábì. Wọ́n jẹ́ pé bẹ́ẹ̀ àwọn onímọ̀ ni pé nínú àwọn tó yẹ pé wọ́n tún pẹ́, pé wọ́n pẹ́ kó tó di pé wọ́n bí wọn, wọ́n pẹ́ ní bíbí wípé wọ́n pẹ́.
Pé ọmọdé ni wọ́n níwájú ànábì.
Kódà àwọn onímọ̀ ní sọ wípé láàrin bíi ọkọ̀ ọdún 3 tí ànábì fi ṣe ìjírá lọ sí Madina náà bí ọmọ Abbas. Ẹ pé àwọn onímọ̀ pé bàtà wọn pé wọ́n máa wò pé láàrin ọdún tí ń bẹ láàrin Abdullahi ibn Zubair, Abdullahi ibn Zubair pé pẹ̀lú ọmọ Abbas wípé kò lè ju bí ọdún 5 sí 6 àbí nǹkan kan lọ. Pé nígbà bí ọdún bíi ọdún 4, 5 sí 6 àbí nǹkan báwọn kò ní káwọn lọ. Báyìí pé a sọ pé 5 takriban. Torí ìjọba sọ bẹ́ẹ̀ ni pé ọmọ Abbas kọ́ tó pé wọ́n bí òun tiẹ̀, òun wà àwọn ànábì ọkọ̀ ọdún 3 níbi ó ṣe hijira lọ sí Madina náà ni wọ́n bí. Abdullahi ibn Zubair ń tiẹ̀, ìgbà tí wọ́n dé Maka, àwọn àtọ́ dé Madina, àwọn Yahudi sọ pé a ti sa nǹkan lọ, gbogbo àwọn mùsùlùmí wọn ní bímọ, wọ́n yí àga ni wọn ní bímọ. Ìdán àwọn ògùn táwọn ṣe, àwọn òòṣà wọn ni wọ́n dáńsẹ́wò lára àwọn sàhábà mùsùlùmí yóò jẹ́ wọn rọ́mọ bí. Ó jẹ́ pé àkọ́kọ́ ọmọ tí wọ́n wá bí ní Madina,
Táwọn Muhajirun.
Táwọn Muhajirun tí wọ́n bí ní Madina, Abdullahi ibn Zubair, wọ́n gbé bí ọdún bíi
Abdullahi ibn Zubair ibn Awam àbí?
Bẹ́ẹ̀ ni, jazakumullahu khairan. So láàrin bí ọdún tó láàrin bí ọdún 4 sí 5 náà ló wà láàrin wọn àti ilé àgbà tí ń bẹ láàrin ọmọ Abbas àti Abdullahi ibn
Zubair.
Náà ó wá jẹ́ ní gbogbo tí ọmọ èké wọn náà ní àwọn sàhábà wọn. So ó wá jẹ́ pé ó ní iyì ìjẹ́ ẹ̀jẹ̀ náà Muhammad wasallam, dẹ́ ìjẹ́ pé bàbá rẹ̀ náà tó jẹ́ sàhábé nínú àwọn sàhábà náà Muhammad sallallahu alaihi wasallam.
sallallahu alaihi
Bàbá ń jẹ́ mùsùlùmí, ọmọ náà ń jẹ́ Mùsùlùmí, wọ́n jẹ́ sàhábà ní Muhammad sallallahu alaihi wasallam. Bákan náà tó wá ní Ọlọ́run tó wá bùn ní ìmà tó yí kóró pẹ̀lú àti ìmà al-Qur'an al-Karim. So eléyìí bá a sì máa ń sọ, kò sí tó bí ju wípé kọ́ mi èké jẹ́ ọmọ tó lóye, kọ́ wà lọ́dọ̀ àgbàlagbà, kọ́ wá wo Kékeré, kọ́ wá sì sọ ìṣesí tí àgbàlagbà yẹn máa ń ṣe.
Láti kékeré.
Bí dádì, àwọn dádì lápèjúwe ní àbáwọn ustaz, àbáwọn àfáà, pẹ̀lú tó bá fẹ́ ṣe kíní kan, wọ́n fẹ́ wọ tọ́lẹ̀sì, báyìí náà sì máa ṣe, wọ́n fẹ́ wọlé, báyìí wọ́n sì máa ṣe.
Wọ́n máa imitate wọn.
Wọ́n dàbí pé jọ́ kan tí àfáà Abdullahi bin Abbas radiyallahu ta'ala anhu ní káfílẹ̀ mọ̀ wípé ó sọ ìṣesí ànábì gan. Níjọ́ kan ó sùn sọ́dọ̀ Maimuna radiyallahu ta'ala, ìyàwó Maimuna radiyallahu ta'ala anha. So ọwọ́ àrí pé àná Muhammad sallallahu alaihi wasallam, ó àdéṣì yẹn bẹ̀rẹ̀ mọ́ àtọ̀ Imam Malik rahimahullah ta'ala, ànábì wa fẹ́ kírun ní òru, ó fẹ́ kírun ní òru. So ọgbà táwọn wọ́n wòye sí fún àbẹ̀ àtijọ́ sùn. So pé ọmọ Abbas kọ eré sí pílò, ó gbérí sí pílò, ànábì náà gbérí lé pílò òun, ìyá ọmọ Maimuna náà gbérí lé same pílò òun náà. Nígbà kálukú wà ní sọ̀rọ̀, nǹkan sọ báyìí, kálukú ní sọ̀rọ̀ báyìí báyìí. So bí gẹ́gẹ́ bí kọ́ ọmọ Abbas ń jẹ́ ọmọ kékeré níjọ́ náà. So ànábì wa fẹ́ ṣe náfìlà lóru, bàtà níbi wa fẹ́ ṣe náfìlà sallallahu alaihi wasallam. So ọ wá dìde, òun náà pé báyìí ti ń ṣe náfìlà, ànábì sì ní àwọn ìṣesí kan, ó láwọn àyà kan tó kọ́kọ́ ká tó bá kú tó inna fi khalqi samawati wal ardi, àyà wọn lọ bẹ́ẹ̀. So ànábì bá lọ, ànábì jíde ọlọsibẹ, ó má gé àwọn ọmọdé bí ó bí ọbí kíní kan, ibi gànà báyìí, àbí àwọn ẹran, bí àwọn awọ tó máa ń fi awọ ẹran tó máa ń so ẹran mọ́. Sẹ́pà àwọn awọ bá kí n ṣàlàyé báyìí, àwọn awọ ẹran láyé ìgbà yẹn wọ́n fi kọ́ wọ́n tí wọ́n máa ń fún ibẹ̀ náà máa ń pọnmi sí. So ibẹ̀ náà máa ń pọnmi sí, wọ́n sì gẹ́gẹ́ bí àtẹ̀yìn bá ní bí àwọn báàgì tá a máa ń pọ̀n sẹ́yìn wọn. Wọ́n ọ̀hún ẹran wọn ti wá, wọ́n ti ọ̀hún ẹran nígbà Ọlọ́run máa ń ṣe kí yẹn, wọ́n ti yọ ọ̀hún ẹran yẹn yẹn, wọ́n wá rán gbogbo àwọn ará yòókù, wọ́n á pọnmi síbẹ̀.
Tómi ó wà ń bẹ̀, wọ́n gbomi pamọ́.
Omi wà ń bẹ̀. Wọ́n á fi kíní kan so bí ọrùn mọ́ ọ̀hún ẹran wọn tó ti so, wọ́n fi so. Àní sọlá sáwà lọ́bẹ̀. So ó fi kíní ẹ̀kọ́ bí gànà, ó wá bomi bẹ́ẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣe àlùwàlá. Ọmọ àbúrò sì ń wo bí ṣe ń ṣe àlùwàlá. Ó bá tán fẹ́ yan náfìlà, àwọn ànábì gbọ́ ti bẹ̀rẹ̀ náfìlà, ọmọ àbá sì pa ànábì ti bẹ̀rẹ̀ náfìlà. So sallallahu alaihi wasallam, òun náà ṣe kíni, ó wá bẹ̀rẹ̀, ó wá lọ síbi ọwọ́ òsì ànábì. Òun náà fẹ́ jọyìn ànábì pẹ̀lú níbi náfìlà yẹn. Ó wá bọ́ síbi ọwọ́ òsì, ó wá ní fa àdárọ̀ ní nàbí sallallahu alaihi wasallam ila yaminihi. Ànábì wá yí báyìí.
Ó mú un lọ sí apá kejì.
Ọ̀pọ̀ tún lọ yẹ kó dúró sí, èyí dúró sí apá òsì tí ẹ bá fẹ́ kírun pẹ̀lú ìmáàmù.
Ẹ̀kọ́ ń bẹ níbi eléyìí náà, ká má sọ pé àwọn ọmọ kéré, tó bá ti ṣe mistake, ká gbìyànjú ká correct wọn.
Ànábì wa fọmọ báyìí láti báyìí, ànábì wa fa báyìí, wa fà síbi apá ọ̀tún rẹ̀, wọn jọ ń kírun. So ọ wá ha gbogbo ìntànàbí sọ kéwú tànàbí kanjọ náà, àyà kọ́ ànàbí kanjọ náà, ọ wá ha gbogbo àyà yẹn, gbogbo sísá nàbí ṣe, ọ wá kìnnìún ló fi wá gba hadith náà wá fún wa. So bákan náà wà nínú àwọn tó wá tó ń sábà béèrè rẹ̀, òun náà ni pé ńjọ́ kan ó sì sọ ìsísá náà Muhammad sọ̀tọ́ bí sí máa ń ṣe. So nǹkan tó gbọ́ púpọ̀ ni. So ó wá rí pàdánù sọ̀rọ̀ ó jáde láti tọ́lẹ̀tì, ó wá gbé àgé kalẹ̀ fún Muhammad sallallahu alaihi wasallam. Ànábì wá dé, ànábì àǹtẹ̀lẹ̀ tó gbé àgé yìí kalẹ̀ tó gbowó tó tẹ̀gbọ́ ànábì bá omi ń bẹ̀. Nǹkan definitely ẹnìkan ti tọ́jú kinní yìí kalẹ̀ fún mi kó lè jẹ́ Tí fi pé ń lò ó níbi ṣe ìbádà.
Tó ti mọ̀ pé ń lò ní.
Wọn ta ni wọ́n ní ọmọ Abbas ni. Ànábì ní Allahumma faqihu fi ddin, Allahumma faqihu fi ddin. Náà yọ̀yà mi wọ́n ní wa'allimhu ta'wil. Ọlọ́run bá délé yìí gbẹ́sìn Ọlọ́run bá yé ẹ̀sìn Ọlọ́run ọba jókòó tó nínú ọwọ́ rí Ànábì sallallahu alaihi wasallam tó fẹ́ tọrọ fún, Ànábì ò tọrọ owó fún, Ànábì ò tọrọ owó fún. Ànábì ní Allahumma faqihu fi ddin. Ṣùgbọ́n hadith mi pé idha arada Allahu bi abdihi khayran faqihu fi ddin. Tọ́lọ́run bá gbèrò láti ṣe oore fún ẹrú rẹ̀ kan kán lọ́wọ́ fún, faqihu fi ddin, yóò gbẹ́sìn yé ni. Ṣé rí tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ èèyàn tí ìyà fẹ́ jẹ, gbogbo mi tó ti gbẹ́sìn yé kò ní fẹ́ gbọ́ nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn, yóò kó lílọ ọ̀rọ̀ ẹ̀sìn, tó padà wá yá ìyá rẹ̀, ó padà wá yọ sí i, ọba wa lè máa dúra rẹ̀ pé kóun tó bá wọ Ọlọ́run ọba ní ojú kékeré o, ní ojú kó yá. Tó nípa ní Muhammad sallallahu alaihi wasallam, tó Ọlọ́run fi ṣe ìké fún wa ni wọ́n ní idha arada Allahu bi abdihi khayran yufaqihuhu fi ddin. Tó wọn bá gbèrò láti sọ ìfẹ́ wù kan, yóò Ẹni ẹ wá wo àdúrà dáadáa mi wá sí fún wa níbi ní Allahumma faqihuhu fi ddin.
fi jẹ́ kó nímọ̀ nípa ẹ̀sìn.
Ọlọ́run jọ máa bá sì yìí jọ gbẹ́sìn yìí, ó mì pé kí àwọn bá lè jẹ́ nǹkan kọ́lọ́run ọfẹ́ kọ́lọ́run kọ́ bá orí Ọlọ́run bá kọ́ wà lákàtà rẹ̀. So pé Allahumma faqihu, Ọlọ́run jọ gbẹ́sìn yìí, wa'allimhu ta'wila, wàá jẹ́ kó mọ tafsir al-Qur'an al-Karim dáadáa. Nípa ọmọ àbáṣe nígbà àwọn tẹ́ ń bá ń sọ̀rọ̀ nípa tafsir al-Qur'an al-Karim, so Ọ̀gá ńláńlá ni níbẹ̀. Láti máa fún máa rí gbogbo wa àwọn àfáwà Ikrima, mọ́lá Abi Jahl, mọ́lá Abi Jahl amari.
Mujahid.
Mọ́lá Ibn Abbas, Ikrima mọ́lá Ibn Abbas, afwan, Ikrima mọ́lá Ibn Abbas, amari wọn báwọn, amari Mujahid ibn Jabri, amari báwọn, amari gbogbo àwọn Sẹ́bìnì Jubair náà, gbogbo bẹ́ẹ̀ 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 náà, àwọn tẹ́ pé wọ́n jẹ́ àwọn tábìín tí wọ́n láàmì láká nípa ìmọ̀ tafsir. Ara àlùbáríkà oríire ọmọ Abbas iná lọ́wọ́ na gbogbo àwọn tá à ń sọ yìí. Torí pé Tábà ní ká máa mú ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan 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 nínú àwọn èèyàn ńláńlá, àwọn tábìlì tá à ń sọ yìí, tábà ní ká máa mú ọjọ́ lọ táwọn èèyàn onímọ̀ fi sọ̀rọ̀ nípa pé àwọn eléyìí, ọjọ́ kí n jẹ́ kan mọ́ nǹkan ẹ̀yọ̀kan lásán kọ́kọ́ kí n má lọ sí àwọn yòókù, kí n kàn mú ọ̀rọ̀ àfáà wa Sa'id bin Jubair.
Pé àdúrà tá Ànábì ṣe fún.
Àwọn onímọ̀ ní pé qad mata Sa'id bin Jubair, táà Sa'id bin Jubair mọ̀ kú o, gbé wọn pa ni. So wọ́n ní wa ma ahadun ala wajhi al-ard, kò sí ẹnìkan lórílẹ̀ ayé yìí illa wa yastafidu min ilmihi. Kò sí ẹni náà láyé tó ń sẹ̀mí tó já àfa tó fẹ́ kọ́ mẹ́sìn ọ sàǹfààní lára ìmọ̀ ọmọ ọkùnrin Sa'id bin Jubair ní ọmọ kí ó ta ni ọmọ kí ọmọ Abbas náà ni.
tó wà ní sàǹfààní
Báwọn yìí bá sára tafsir báyìí tán sí tafsir báyìí kò lọ gbà.
Gbogbo eléyìí náà lára àdúrà Nábì pé àwa tá a jóbi náà ká ṣàdúrà fáwọn ọmọ wa, ká má ṣe pèlé wọn.
ká má ṣe pẹ̀lẹ́ wọn. Jazakumullahu khairan. Gbogbo tó máa ń sọ̀rọ̀ nípa pé àbáríkà nàbí àdúgbò ìbéèrè orí Ọlọ́run bá fún yàn. Ah, sọmọ kí pé ọ̀dà kí wàá la wá rí lára kí ni erí pa rẹ̀, erí pọ̀ ọmọ àbá tó bá ní ká tọwọ́ bọ̀ ọ̀rọ̀ ọmọ àbáàsì, ọ̀rọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá ní tó bá ní ká tó wá wọ àwọn míì nínú àwọn sọ̀rọ̀ àbíká níbi ṣàdúrà fún, ẹ máa tu ẹ máa sọ ìyókùn ẹ pé àfọwọ́ kọ́lọ́ba kẹ́ àfọwọ́ sọ kọ́lọ́ba yóò sọ àfọwọ́ Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhu, àwọn náà wá gba hadith tá a fẹ́ kà yìí, àwọn náà fẹ́ gbà wọ́n gbà wá. Wọ́n ní anna jariyatan bikran, anna jariyatan bikran, ọmọbìnrin kan, járíyà, ọmọdé ọmọ náà ìlú abáwọn ní járíyà, wọn ní ọkọ̀ ojú omi. Jawari nù, aljawari kùnnáàsì abẹ́kọ̀ ni aljawari, járíyà jámọ̀ rẹ̀ nù, járíyà ọmọ àjọ ọkọ̀ ojú omi. Járíyà jẹ́ ọmọ kékeré ọ̀hún lóbìnrin, ọmọ kékeré, ọmọ òpó tí ń jẹ́ pé a lè máa gbé lọ́wọ́ tó lè máa tọ̀ sí yàn lára. So dábàá pé bọ́ọ̀lù járíyà yuksal, ìtọ́ méke wọ́n ti wípé yuksal wọ́n fọ̀ ni, bọ́ọ̀lù gulam yurash, láti bí pé ìtọ̀ ọmọ kékeré kùnrin tiẹ̀ wọ́n sì kìnnìún tí ọba ti máa jẹ, wọ́n sì kìnnìún wọ́n wọ́n sí ni. So wọ́n bá wọn sì járíyà ń bẹ̀ wọn. A tún máa jẹ́ ẹrúbìnrin, járíyà ẹrúbìnrin àti máa jẹ́ tí wọ́n ń sàn náà bákan náà. So àmọ́ níbí báyìí àlìjáríyà yẹn ọmọ ìpò àti máa jẹ́ wíwà mi náà, àmọ́ níbí báyìí ń jẹ́ ọmọ obìnrin ọ̀dọ́bìnrin. Wọ́n ní bíkan tó tún wá jẹ́ ọmọge, ó mì pé kò tí kìí ṣe ń tọ́ untouched ni.
Kò tí
Kò tí ì dé lọkùnrin kan rí. Kìí ṣàbílẹ̀kọ.
Naam, jazakumullahu khairan Sheikh. Ní òní, ẹ rí i pé ibi àwọn àlàyé tẹ́ ṣe fún wa lónìí, àwọn ẹ̀kọ́ tá a rí mú ń bẹ̀, ká má bàa fi gbàgbé irú hadisi mọ́tínú hadisi gangan pẹ̀lú ògo Ọlọ́run, a máa kà á lọ́sẹ̀ tí ń bọ̀. Àmọ́ lónìí, ibi tí a rí mú jáde ń bẹ̀, tá a sì fẹ́ kí gbogbo wa tá a wà nílé ká ronú sí, òun ni pé ká tètè máa kọ́ àwọn ọmọ alẹ́ kọ́ láti kékeré. Ntọ́ bá ń ṣe làwọn ọmọ rẹ̀ ó máa ṣe o. Ọkùnrin míì nínú ilé nísìnyí, ọmọ bí ó sì máa pa àwọn ará rẹ̀ láṣẹ pé ẹ lọ sí báyìí, ẹ lọ sí báyìí, àmọ́ òun ò ní ṣe. Kò dáa bẹ́ẹ̀.
Ọmọ wa dábàá lé pé ọmọ pé bàbá àwọn máa ń pàṣẹ ni, àmọ́ kì í ṣe ní
Nígbà tọ́lọ́run bá ní yá ayyuhal ladhina amanu qu anfusakum Anfusakum lọ́lọ́run bá kọ́kọ́ dákọ̀, ìwọ ní lọ́kọ̀ọ́kọ́ kóra rẹ̀ ń jánu Kó tó wá kó àwọn ará ilé rẹ̀ ní Ìjánu.
wa ahlikumun nar. Allahu akbar. ìjánu. Bàbá yóò jẹ́ ọmọ pé ẹ lọ kí wọn àṣùbà wọn wà nínú Ìlú ọ̀tá àkíwọn rẹ̀ lé àwọn ìtàmá kí wọn ga.
Òun kò sì ní lọ. Ìwọ tí wọ́n sọ pé kíyàwó rẹ̀ kó má tẹ fóònù mọ́, tó ń sọ pé káwọn ọmọ rẹ̀ kán yé tẹ fóònù lóru, kán mọ́ tó mọ́ tó wọ́n ní sùn tí ilé ò fi mọ́, subhanallah. Ìwọ bàbá náà, táwọn ọmọ bá jáde tán lọ tọ̀, ìwọ ni wọ́n bá ń bi tí. So ẹ dákun, ẹ jẹ́ ká jẹ́ example dáadáa àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká máa rọ̀jò àdúrà lé àwọn ọmọ wa lérí. Bọ́lọ́run ṣe gbàdúrà nẹ́bì lórí Ibn Abbas yìí, Ọlọ́run tó gbàdúrà ńjọ́ kínní àná ó sì ń bẹ o. So tá a bá ti ń ṣàdúrà yẹn déédéé, àní mọjọ́ tọ́lọ́run gbà. Ká sì ṣọ́ra níbi ká máa ṣépè lé àwọn ọmọ. Àbí Ọlọ́run bá kó jẹ́ kí àwọn ọ̀rọ̀ yìí kó ṣe wá láǹfààní Lójú àmì.
Àmín Allah, àmín. Àmín.
Ibi tí a bọ̀ sí second segment nísìnyí, ibi tí Ustaz Abdulsalam Aládodo tí wọ́n ti máa bára wa sọ̀rọ̀ lórí ìwé Halal Sex and Intimacy. Lọ́sẹ̀ tó kọjá, ibi tá a sọ̀rọ̀ lé lórí ọ̀rọ̀ náà, Ọlọ́run ní kó káàkiri ayé. Ẹ̀yin náà rí àwọn comment àwọn èèyàn lórí Facebook nípa pé ní tá a fẹ́ kó máa ṣẹlẹ̀ náà nù, pé tá a bá ti bára wa sọ̀rọ̀, ká yiri ẹ̀ wò, ká sì gbìyànjú ká mú lò. Gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, kọ́lọ́n jẹ́ ṣe wá láǹfààní láyé àti níjọ́ gbé ní alkiyama. Ibo látún yà sí lónìí báyìí?
Bismillah wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọ́rọ̀ kí á ti kẹfà Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ará ilé annabi àtàwọn sàhábà annabi àdúgbò àwọn tá ń gbìyànjú lójú ọ̀nà annabi sallallahu alayhi wa sallam náà ti dẹjọ́ ìwé alkiyama. Ní ìtẹ̀síwájú pẹ̀lú tí a ń bá lọ nínú ìwé Halal Sex and Intimacy tí àwọn barista wa tí wọ́n kọ, àbí Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe àlékún dáadáa fún wọn. Òun náà ni àlámọ̀rí kan tó jọ wípé ó ṣe pàtàkì púpọ̀ níbi ọ̀rọ̀ ìgbéyàwó. Àlámọ̀rí wo náà ni? Òun náà ni àlámọ̀rí tí ó ní bá ṣe pẹ̀lú kí la fẹ́, mi ò gbọ́ Yorùbá, Fúlàní lèmi, kí la fẹ́ tú sáìsì sí báyìí?
Wọ́n pé dédé nǹkan tó jẹ́ nǹkan, èmi náà gbọ́ Yorùbá dáadáa.
Tá a bá ń sọ̀rọ̀ nípa ọmọ ọkùnrin ẹni tó jọ́kọ nínú ilé,
pé
ntọ́lọ́run bá àlékè ọlá fi kẹ́ ọkọ tí fi ń ṣe ọkọ lórí ìyàwó rẹ̀, tí ń ṣe nǹkan ọmọkùnrin rẹ̀, abẹ́ ọkọ, bóò ló ṣe rí, báwo ló ṣe kéré sí, báwo ló ṣe tóbi sí.
abẹ́
Then nípa tóbìnrin náà, ntọ́lọ́run bá àlékè ọlá tó bù fóbìnrin náà, tó jogún fóbìnrin náà lára rẹ̀, níwájú ni àbí lẹ́yìn ni, báwo ló ṣe kéré sí, báwo ló ṣe tóbi sí.
tó jogún fóbìnrin lára rẹ̀,
Nínú tó bá ti di ọ̀rọ̀ lọ́kọláya, àfẹ́ra àfẹ́ra, àwọn nǹkan yìí náà lára tí ọkùnrin máa ń wò Tó jẹ́ pé tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀ ni, àbí tó ní ṣe pẹ̀lú bí ọkọ ó ṣe máa padà wò ìyàwó rẹ̀ nígbà tó bá délé tán, àbí bí ìyàwó náà ṣe padà máa wo ọkọ lẹ́yìn ìgbà tó bá délé tán.
tó ní ṣe pẹ̀lú ìbálòpọ̀.
So àwọn nǹkan yìí, àwọn nǹkan tí máa ń dá wàhálà lẹ̀ nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó mi ni. Ọkùnrin míì ń bẹ tó jọ wípé n tó nífẹ̀ẹ́ lára obìnrin tó mọ̀, kò tí níyàwó kankan tẹ́lẹ̀, ó ṣe ẹ̀fẹ́ fẹ́ yàwó ni, àmọ́ mọ̀ wípé à ẹ̀bùrẹ́ bọ́lọ́run ṣe ṣẹ̀dá àwọn o, n tí máa ń dùn òun nínú obìnrin àbí n tí ó dùn òun nínú ìyàwó tóun fẹ́ fẹ́ yìí, òun ni wípé kó láyà, pé kọ́lọ́run kó bùn òun láyà pé à ìwọ obìnrin tí ń wà lélẹ́yìí. Látara ìtìjú kò wá ní lè sọ síta pé n tóun fẹ́ lélẹ́yìí.
Ẹni kó jẹ́ ẹni táyà rẹ̀ ó Ó ti gbọ́dọ̀ máa yé wa báwọn.
jẹ́ ẹni táyà rẹ̀ ó ga. Kò wá ní lè sọ síta pé n tóun fẹ́ lélẹ́yìí. Ló sà máa rẹ̀ kó sà ti gbẹ́sìn yé, kó sà ti lè ka Kùránì, kó sà ti Má tanra rẹ̀ jẹ.
Má tanra rẹ̀. Má tanra rẹ̀, àfà.
Èyí kó gbẹ́sìn yé wọn náà lànàbì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ ànábì ní fadhfar bidhati din, obìnrin tó gbẹ́sìn yé ni, tó mẹ́sìn Ọlọ́run ọba ni, tó jólùjọ́sìn fún Ọlọ́run ọba ni, òun náà ni kò fọwọ́ mú, Ọlọ́run bọ̀ fàlùbáríkà sí. Àmọ́ Ọlọ́run máa ń dá nǹkan méjèèjì papọ̀ fún yàn. Olórí ẹni tó gbẹ́sìn Ọlọ́run ọba yé, tó mọ Kùránì ká bó ṣe fẹ́ nínà, tọ́lọ́run sì ti fún un láyà, táyà rẹ̀ sì tún ga bó ṣe fẹ́.
Torí tọ́lọ́run bá sọ pé fankihu ma taba lakum minan nisa.
Àbí tọ́lọ́run ó bùn lẹ́yìn lẹ́yìn tó sì ga bó ṣe fẹ́ minan nisa. So ọlá Ọlọ́run ọba tọ́lọ́run ọba àlekè lá máa ń fẹ́ ni tó bá wù ní. So yẹn wá ń bẹ nínú àwọn bọ́dà sọ̀rọ̀ pé tí ó máa wá káàkiri nìyẹn, àmọ́ kò ní lè sọ síta, kò sì ní lè béèrè. Gbogbo láwọn ọ̀nà téèyàn náà lè gbà béèrè tí òfin ní dà pé bọ́yá èèyàn ń bá wo obìnrin náà sọ̀sọ̀kúsọ. For example, èèyàn lè béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ bóyá bíi àbúrò rẹ̀ lóbìnrin, àbẹ́gbọ́n rẹ̀ lóbìnrin, àbẹ́ni tó jọ wípé bá tú rẹ̀ lẹ fi mara yín pé ẹ mọ lágbájá báyìí o, báwo ni pẹ̀lú rẹ̀?
Èèyàn tiẹ̀ lè rán sísítà àti tèèyàn lọ, àbẹ́mọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó jẹ́ abèwọ̀ fún èèyàn, tó jẹ́ sísítà ti tèèyàn, bóyá ẹ̀gbọ́n ni àbí lábúrò ni, èèyàn lè rán lọ pé lọ bá wa wò ó. Ṣe mọ̀ pé ká wo obìnrin nazar, òun náà ṣe pàtàkì. Àwa, èmi àti Sheikh Sarumi àti jọ sọ ọ̀rọ̀ yìí rí dáadáa nípa pé kódà àwọn àfáà mi sọ débi pé tó bá jẹ́ pé stature lọkùnrin fẹ́ wò, ẹ má dì í lọ́wọ́.
Sheikh Sarumi náà. ọ̀rọ̀ yìí,
Àwọn àfáà kan sọ débi pé ó lè yọ hijabu rẹ̀ pé ẹ jẹ́ wò, ẹ jẹ́ wo ohun tó fẹ́ wò dáadáa, torí pé àìwò fìtínà tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀ ó ju
Ètò wípé a ti rí àwọn cases tó yẹ pé àwọn bọ́dà míì lẹ́yìn ìgbà tán bá fẹ́ ìyàwó tán, tán mú wọlé tán, Ìmí lè sọ pé àyà rẹ̀ kéré, òun ò wí pé òun lè continue pẹ̀lú ìgbéyàwó yìí.
Kò í ṣe ibi tí èèyàn ti máa ń tijú.
Ṣe irú àwọn nǹkan bá ní tí ò bójú mu ni lẹ́yìn ìgbà tóbìnrin ti wọlé tán, tọkàn tiẹ̀ ti balẹ̀ pé ibùjókòó òun lòun dé yìí, kó wá múrù nǹkan wọn wá láti fi máa fi sọ wípé rárá ò ṣe mọ́.
Ẹ̀yẹn wo case Jábìrì ibn Abdullah, kọ́lọ̀kọ́ba yọ́nú sí, tí Sheikh Saomi tí wọ́n kà fún wa ń gbà yẹn, pé ọlọ́ba ànábì sallallahu alaihi wasallam, sọ fún ànábì pé òun ti róbìnrin tí òun fẹ́ fẹ́ o.
Àmín.
Kí lànábì kọ́kọ́ béèrè? Ànábì ní só ti rí?
Tó ti rí.
Ànábì ṣẹ̀ṣẹ̀ wá command ẹ̀ pé lọ́ọ́ wò dáadáa. Tí Jábìrì ibn Abdullah wa ń sọ fún wọn pé kódà òun máa ń wo obìnrin yẹn, tóbìnrin yẹn ò sì ní mọ̀ pé òun ń wò òun. Tó bá ti jẹ́ pé ìwo ti sìná kọ́ lọ fẹ́ wò ó, láì pé wíwò ti pé o fẹ́ fẹ́ ẹ ni, o lè wò ó dáadáa. Tó bá kó ẹ̀yìn bọ́yọ́ bẹ̀rẹ̀, èyí tó fẹ́ wò ń bẹ̀ wò ń bẹ̀. Tó bá kọ wájú sí ọ, kọ́dà kóbìnrin kó wà nù hijab gan, ń máa ń clear ńgbà míì pé ẹni tó lẹ́yìn leléyìí àbẹ́ni tó ní wájú ní eléyìí. Àmọ́ kó fi lè clear dáadáa, tó bá rán yàn lọ, àwọn wọ́n sọ pé àwọn obìnrin míì wà nísìnyí tí wọ́n fi fùkẹ̀fùkẹ̀ sáyà. Àwọn obìnrin míì wà nísìnyí wọ́n fi fùkẹ̀fùkẹ̀ sí ìdí. So gbogbo eléyìí náà, àwọn tá a jẹ́ obìnrin, káwa náà ṣọ́ra.
Ká má tàn àwọn èèyàn jẹ.
Ó wà nú àwọn ọ̀rọ̀ tí a sọ nínú ìwé Garment of Compassion. Kọ́lọ́n kó ṣàánú wa.
Àmín. So gẹ́gẹ́ bá a ṣe wá ń sọ lọ, àmọ́ tòun ti bá a ṣe sọ wípé àwọn àlámọ̀rí yìí náà wà yìí náà, ká wá fi ìpáyọ̀ Ọlọ́run ọba àlekè ọlá kájé kó jẹ́ òun ni tí ó mú láyà wa.
Òun làkọ́kọ́.
Òun làkọ́kọ́, nítorí gbogbo tá à ń sọ yìí náà nísìnyìí, àtẹnitáyà rẹ̀ ga ni, àtẹnitẹ́yìn rẹ̀ ga ni, tó bá ti di wípé lẹ́yìn ìgbà tí ọkọ àtìyàwó, lẹ́yìn ìgbà tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí bímọ tán, náà ti fàlùbáríkà sáàrin yín, àwọn nǹkan wọn ò ní fẹ́ nítumọ̀ lọ mọ́ sí yín lọ títí. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀, ìdí tó jẹ́ tó mú mi sọ bẹ́ẹ̀, Ẹ máa gbọ́ mi.
Kò ní túmọ̀ bó. Tọ́, ẹ ẹ
Ìdí tó mú mi sọ bẹ́ẹ̀ ni wípé, ìdí tó mú mi sọ bẹ́ẹ̀ ni wípé obìnrin mi ń bẹ tó yẹ pé lẹ́yìn ìgbà tọ́lọ́run bá àlekè ọlá bá bùn lọ́mọ, ara rẹ̀ ó change. Ọkùnrin tí ò bá tí wá kọ́ra rẹ̀ lẹ́kọ̀ọ́ wípé ìyàtọ̀ wà láàrin obìnrin tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ nígbà tó jẹ́ ọmọge àti lẹ́yìn ìgbà tọ́lọ́run ti fi àlùbáríkà sáàrin ẹ̀yin méjèèjì tán, tọ́lọ́run ti bùn yín lọ́mọ, pé changes kọ̀ọ̀kan máa ń wà lára obìnrin.
Pé ara ò ní rí bákan náà mọ́.
Ara ò ní rí bó ṣe ti wà tẹ́lẹ̀, bó ṣe rí tí ń dùn mọ́nú tẹ́lẹ̀ nì, tó dúró wọn di tí ń dùn mọ́nú tẹ́lẹ̀ nì, bẹ́ẹ̀ kọ́ ni ó ṣe rí lẹ́yìn ìgbà tó bá bímọ tán.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ló fi jẹ́ pé ọkùnrin tòun ti bí máa ṣe ń ranjú lọ síbi pé tóun fẹ́ eléyìí náà, ó gbọ́dọ̀ tún máa pera ẹ̀ padà pẹ̀lú pé lẹ́yìn ìgbà tí mo bá rí tí mo fẹ́ yìí tán o, kí n máa gbáradì fún ohun tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí ìyàwó mi bá bímọ tán.
Ní tí a fẹ́ fà jáde bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni pé ẹ̀sìn ni kó jẹ́ bàbá ń bá rí
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn náà ni kó jẹ́ bàbá ń bá rí rẹ̀. Torí pé n tá à ń sọ yìí náà nísìn, n tí àwọn èèyàn lọ síbẹ̀ láyé tàwa lónìí náà bó jẹ́ pé ẹlòmíì ó finú fẹ́ dọ̀fẹ́ ni, ẹlòmíì náà ìwòkuwò náà ló ti òun débẹ̀. Bí ṣe ń sọ pé òun bẹ́ẹ̀ ni, bí ṣe sọ pé òun ga ni Àbóbìnrin tó yẹ kó lẹ́yìn ni, ìwòkuwò tí ń wò, tí ń rí lójoojúmọ́, tí ń rí online, tí ń rí ní gbogbo ẹ̀, òun náà ló débi tí ń sọ pé tọ̀, òun náà ní ń sóhun débi tó fi sọ wípé tóun fẹ́, tóun fẹ́, tóun fẹ́, tóun fẹ́ lélẹ̀.
Àwọn èyí tó ti rí òun òun ní ń wá lára obìnrin tó fẹ́ fẹ́. Àbí tí ń rí lẹ́sẹ̀ títì náà.
So ká páyọ̀ Ọlọ́run ọba àlékè ọlá. Tá a bá fi páyọ̀ Ọlọ́run ọba ṣe, Ọlọ́run fa àlùbáríkà sí fún wa. Kódà ẹni tó bá jọ pé ọ̀tọ̀ nìkan tí ń wá tẹ́lẹ̀, ọ̀tọ̀ nìkan tó bá padà lọ rí, tóun náà bá rò pé à gbogbo eléyìí náà nísìnyí fúngbà díẹ̀ náà ni, ìpáyọ̀ Ọlọ́run ọba ni tó mú láyà òun, wàláhì nǹkan tí ó sì rí tóun rò wípé kò tó nǹkan ni, Ọlọ́run ó sì ní kó máa jẹ́ nǹkan lójú ẹ̀ ní gbogbo ìgbà tí bá ti ń ṣe kíni, gbogbo ìgbà tí bá ti ń.
Àwọn Case míì tiẹ̀ tún wà tó yẹ pé ọkùnrin míì, ìgbà tó kọ́kọ́ fẹ́yàwó rẹ̀, ó lè má ju báyìí lọ. Gbogbo ohun ó wá fẹ́ nítorí ẹ̀sìn, ó lè jẹ́ pé lọ́kàn rẹ̀ tẹ́lẹ̀ irú obìnrin tóun ń fẹ́ òun lobìnrin táyà rẹ̀ ga, òun lobìnrin tẹ́yìn rẹ̀ ga. Kò wá kò rí yẹn ní time yẹn, ẹ̀sìn nìkan wò. Ọlọ́run lè ti pé torí pé ẹ̀sìn ní ń wò ó, gbogbo ohun tí wọ́n ń fẹ́ wọn yóò padà kó sára obìnrin.
Ẹ ó tẹ àwọn obìnrin tí Oúnjẹ gidi jẹ dáadáa, àbí kò tí ì rí Báyà àwọn míì bẹ nílé ìwé tó jẹ́ pé bóyá medicine ló ṣe stress ilé ìwé ò jẹ́ kára rẹ̀ balance, ò jẹ́ nígbà tó má rì tán, tó sinmi bí oṣù 6, bí ọdún kan àbọ́dún 2 báyìí, gbogbo ara sì bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa padà.
Ní tí sábà máa ń ṣẹlẹ̀ jù. Tó bá bọ́ dáadáa. Obìnrin tẹ́ ń pè ní ṣáńkó nígbà tí wọ́n ti fẹ́, tó padà á di
Tó padà wá di tó di tó ṣe dáadáa sínú ilé, wọ́n rò pé ìtọ́jú náà ni tẹ́lómi ń fẹ́.
Ó mì pé ẹ̀sìn ló yẹ kó jẹ́ pàtàkì síwájú lọ.
Bẹ́ẹ̀ni.
09072386975 òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Gbogbo àwa táwa ń lé tá a ti ń gbọ́ wa látàárọ̀.
Ibi tí èmi tiẹ̀ tún fẹ́ kí ustaz sọ̀rọ̀ lọ níbi ọ̀rọ̀ size ó ní pé obìnrin míì, kíní rẹ̀ ò tó nǹkan, yóò máa wúra rẹ̀ pé tóun náà sì jóbìnrin báyìí. Má wúra rẹ̀ bẹ́ẹ̀. Ẹnu èyí tọ́lọ̀ ń fún ọ̀hún ntẹ́lómi wà nù.
Tẹ́lómi wà nù.
Kàn make sure pé irú bó ṣe rí òun bẹ́ẹ̀ náà ni ọkùnrin tó bá fẹ́ kó ṣúọ̀ pé bó ṣe rí òun náà nítorí pé tó wàá yá nìsí tí ó fi ọ̀tọ̀ tó wàá sọ pé àwọn rò pé ó rò pé kọ́ o, ìwọ náà má dọ́gbọ́n sí i, má lò fùkẹ̀fùkẹ̀, jẹ́ kó rí ọ bó ṣe bẹ́ẹ̀ náà lọkùnrin míì náà, òun náà máa wà bẹ̀rẹ̀ kó tó má rí pé ṣé kìíní yẹn wá kéré jù báyìí? Kò rí bẹ́ẹ̀.
Kò sí, èmi sì rò bíi pé níbi tá à tẹ̀ ń bá ètò tí gbogbo àwọn àlámọ̀rí yìí ń lọ tí ń dàrin àwọn èèyàn rú tó yìí, kò sí ní tó burú nínú kí pé kí ẹni tó jóbìnrin kó sọ fún ọkùnrin tí wọ́n ti jọ ń sọ̀rọ̀, tó sì ti wálé, tó ti wá rí bàbá rẹ̀ abẹ́ni tó jẹ́ wàlíì fún pé báyìí ni physical structure mi o, tó tẹ́ Ọlọ́run.
Báyìí Báyìí ni size rẹ̀ tó bá ti kó tó di pé ó dìde, tó bá tún dìde tán, báyìí ni o.
Tó tẹ́ Ọlọ́run.
Tó ti yé.
Tí ò tẹ́ Ọlọ́run.
09072386975 ọ̀nà nọ́mbà tí ẹ máa pè wá sí, 08134644877 náà ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì. So ọ̀pọ̀lọpọ̀ àwọn tí size wọn bá kéré yẹn, wọ́n máa ń fẹ́ níbi low self esteem. Má jẹ́ ó rí bẹ́ẹ̀. Ibẹ̀ lẹ́lòmíì ó ti máa wá nǹkan lílò tí ó máa lò káàkiri. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Àmín, àmín. Náà. Àmín, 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 àmín. Àmín, àmín. Àmín, àmín, àmín. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó dàbí pé èèyàn fẹ́ rajà náà ni. Ìwọ lọ mọ tó fẹ́ rà. Ọlọ́run bá sì guide ẹ pé fankihu ma taba lakum minan nisa. Èyí tó bá ti wọ́ ọ́nà obìnrin ni kò fẹ́.
Aleykum salaam wa rahmatullah.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ kú ètò.
Yes.
Yes, ma.
Ọlọ́run ní dàn yín ládàá rẹ̀.
Àmín mà.
Ọlọ́run nábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ṣé ẹ rí advice tó dáa lè mú wá sílé ètò fún wa lónìí?
No.
Tó pọ̀ gan-an. Ìyá Aláàjì ni oníkìí tòkú bọ́ ló ń sọ̀rọ̀.
Naam.
Ní tí mo fẹ́ fàyọ́ ńbẹ̀ ni pé Ọlọ́run ní dùn yín ládàá rẹ̀.
Àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ nípa tìyàwó àti ọkọ tẹ̀ ń bá wa sọ lọ láti rí i pé ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ fẹnu kàn nípa stature yẹn, ó kún nǹkan tí ń da ọ̀pọ̀lọpọ̀ lé láyè sí.
Tọ́.
Tó jẹ́ pé àwọn ọkùnrin wọn ò mọ yí pé nǹkan ti jáde lára obìnrin. Nǹkan jáde lára obìnrin kì í ṣe tó easy láti tètè recover àbí láti pé kéèyàn ó replace nǹkan náà padà. Dídẹ́ ni kóbìnrin òun ó ń ṣe bí ẹni pé kò rí bíi ti tẹ́lẹ̀. Ṣùgbọ́n níbi ìtọ́jú, tí ìtọ́jú bá péye, kódà yóò tún fine ju ìgbà tó fẹ́ lọ tí ìtọ́jú bá wà. Torí náà, bá wa advice ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin. Ìtọ́jú ló ṣe pàtàkì jù fóbìnrin.
Náà náà.
Àwọn obìnrin náà ká máa ra tún sí. Tọ́lọ́pọ̀lọpọ̀ míì náà ń bẹ tí ò máa ra tún sí. Téèyàn bá kò sì sí bákùnrin ṣe lè tọ́jú obìnrin tó tí ò bá ti máa ra tún sí nígbà tí
Kò ní yọ.
Kò ní yọ, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun gan, jazakumullahu khairan.
Ọlọ́run bá a dúpẹ́ fún yín.
Lára point tí màmá mú wá nísìn, ẹ ká gbọ́ yé dáadáa ni pé tóbìnrin bá ṣẹ̀ṣẹ̀ bímọ tán. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ ṣeun. Àmín.
Àmín, àmín, àmín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Èyí náà ló ṣe pàtàkì jù. Jazakumullahu khair. Yeah. So, summary discussion wa lónìí, ẹ bá wa sọ.
Gbogbo táwọn ti ń sọ bọ̀ látàárọ̀ náà ni wípé àwa tá a jọ́kùnrin, ká mọ tá à ń fẹ́ nínú obìnrin. Tó bá di nípa ọ̀rọ̀ stature, bóbìnrin ṣe rí, nípa tọ́lọ́run ọba àlekè ọlá fún un, nípa tí àwọn ọkùnrin máa ń rí lára obìnrin tí máa ń múnú wá dùn, bóyá lọ́rọ̀ tiwájú ni àbí lọ́rọ̀ tẹ̀yìn, ní kálukú wa máa ń ta fẹ́. Nǹkan báyìí ni mo fẹ́, ẹ discuss ẹ̀. Ṣé o ní, ṣé o ní? Ah, ẹ̀ ní, ah, má bínú, ẹ̀ lè continue. Ah, mo ní àtọ̀.
Tó tiẹ̀ tún yẹ kéèyàn tún máa béèrè ni níbi tó obìnrin ní tí èèyàn lè rí ni tó tí ò.
Èyí sọ pé àwọn míì bẹ́ẹ̀ tó yẹ pé wọn ò ní ríra wọn náà. Àwọn míì bẹ́ẹ̀ tó yẹ pé nísìnyí online kódà wọ́n tún ṣe.
Àwọn àti sọ lórí program wípé Online àgbá wọlé kẹ́ ẹ padà pàdé.
kọ́kọ́ sọ tẹ́lẹ̀ náà. Tí mo sọ ni pé àwọn míì gan online náà ni wọ́n ti bára wọn sọ̀rọ̀. Ọjọ́ tí wọ́n bá kọ́kọ́ ríra wọn báyìí sójú, kì í ṣe pé wọ́n ṣe fídíò kọlù, ọjọ́ tí wọ́n bá kọ́kọ́ ríra wọn báyìí sójú, ọjọ́ tí wọ́n ṣe
nìkan náà kò dáa báwọn, kò dáa báwọn. Nazar gbọ́dọ̀ kọ́kọ́ wá.
Ẹ gbọ́dọ̀ wọra yín o, kẹ ríra yín pé tí mo fẹ́ leléyìí, tèmi náà fẹ́ leléyìí, tó bá tẹ́ kálukú lọ́rùn, kí kálukú lọ fún.
Jazakumullahu khairan. Bí náà ládùn sí lónìí pẹ̀lú gbọ́lọ́mbà. Subhanakallahumma hamdik, nashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.